Àpérò pẹ̀lú àwọn akọ̀ròyìn náà ló wáyé láti ṣe àlàkalẹ̀ ètò ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè ilé ẹ̀kọ́ gíga Chrisland University. Bí ó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, Gíwá ilé ẹ̀kọ́ Chrisland University, Ọ̀jọ̀gbọ́n Chinedum Babalọ́lá, ṣàlàyé pé wọn yóò máa fa ìwé ẹ̀rí ó yege lé àwọn akẹ́kọ̀ọ́-gboyè lọ́wọ́ lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2023, nígbà tí ètò ìdúpẹ́ yóò wáyé lọ́jọ́rùú, ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2023. Bí ó ti ń ṣe ní àlàyé, àrà ọ̀tọ̀ ni ayẹyẹ náà yóò jẹ́ pẹ̀lú ètò ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n pe àkọlé rẹ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti pàtàkì rẹ̀, eléyìí tí olùdánilẹ́kọ̀ọ́ níbẹ̀ jẹ́ Ọ̀jọ̀gbọ́n Tóyìn Fálọlá, nígbà tí ètò eré ìtàgé àti ijó ìbílẹ̀ yóò wáyé pẹ̀lú lọ́jọ́ kan náà. Ọ̀jọ̀gbọ́n Babalọ́lá fi múlẹ̀ pé ilé ẹ̀kọ́ gíga náà ti ró àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ lágbára fún ìpalẹ̀mọ́ ọjọ́ iwájú àti láti mú wọn dúró ṣinṣin láti kó ipa nínú ìdàgbàsókè orílẹ̀-èdè. Akẹ́kọ̀ọ́-gboyè Ezekwem Adachukwu ló perégedé jùlọ bí yóò ti máa gba àmì ẹ̀yẹ àkọ́kọ́ níbi ayẹyẹ ìgba ìwé ẹ̀rí náà. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.